Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And you are new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit the notification bell so you will be notified for more upcoming videos. In the comment section, please, no derogatory comments. Thank you all for watching. Till I will see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Rí bẹ́ẹ̀, ṣé ẹ fẹ́ ra lẹ̀kùn ni, ẹ fẹ́ ra irin ni, ẹ fẹ́ ra ìṣó ni, ẹ fẹ́ ra kọ́kọ́rọ́ ni, gbogbo lẹ̀kùn tẹ́ ẹ bá fẹ́, tìlú òyìnbó ni tàbí ti ilẹ̀ adúláwọ̀ wa ni, lọ́lọ́kọ̀ òjọ̀kan, ẹ lọ bá wọn dòwò pọ̀. Josidaf System Limited, àwọn lágbádé fún. Ẹ ní kábàámọ̀ pé bá wọn dòwò pọ̀ láéláé. Ẹ tara ṣàṣà, ẹ lọ sólù iléeṣẹ́ wọn nídìí ìrókò ni wọ́n wà nílùú Ọ̀tà, níwájú UBA Bank ni wọ́n wà. Ẹ lọ bá wọn dòwò pọ̀. Ẹ mà kálẹ̀ o, gbogbo ilé. Àwọn àgbẹ̀ mi nínú, àwọn àgbẹ̀ mi nínú, àwọn àgbẹ̀ mi lọ. Ẹ bá mi ṣe ẹ̀. Ó ga o. Ọlọ́run má jẹ́ kí olórin kan, Ọlọ́run máa mú mi, má má jáyé ò mú mi, àmín. Àwọn Mùsùlùmí náà mú lórí yẹn, mi mọ bọ́yẹn máa ń kọ́. Ọlọ́run má fà wá fún aráyé lọ́wọ́, má jẹ́ káyé mú wa, má jẹ́ káyé ṣe, má jẹ́ kọ́ta rẹ́rìn ayọ̀ lórí ayé wa. Ìkà lọ́mọ aráyé, ìkà làwọn ọmọ adarí òun. Máa máa sọ ní gbogbo ìgbà pé ìkà ò ní jẹ́ ṣe títí ẹ̀ bẹ́ẹ̀. Ní àná tá à ń ṣe ṣó lọ, tí mò ń play ọ̀rọ̀ Daddy Ológun Dúdú, kó máa dàbí pé mo fẹnu mi lọ sọ̀sọ̀ tí ò ṣe kínní ni. Èmi mọ̀ nínú ọkàn mi wípé Daddy ò ní ṣ' apology. Ṣe mo rí sì mo pé wọn ò ní ṣ' apology yẹn? Ọlọ́run, mo mọ̀ pé nǹkan mi máa gbé jáde lẹ́nu Ọlọ́run bọ́ mi ì fẹ́ sọ lórí ìlà lánàá pé kí ni mò ń sọ lẹ́nu ìṣe. Wọ́n á máa wò ó wípé ṣé káwọn wá gbà fún ẹni táwọn ti fẹnu bú ni, àbí táwọn ti fẹnu condemn, àbí káwọn wá gba defeat ni, àbí gbogbo àwọn tó ti bú mi, àbí gbogbo àwọn tó ti ṣe gbà, àbí gbogbo bẹ́ẹ̀ dẹ̀ ni àwọn ọ̀tá àgbàlá náà wọ́n á dẹ̀ máa yín sí pé bàbá láyé ẹ gbọ́dọ̀ dá wọn lóhùn. Ta ni àgbàlá? Ta ni wọ́n? Ta àwọn orúsídá? Èmi mọ̀ pé I know say daddy no go do am. I know. Sátẹ̀mí tọ́pọ̀, ẹ̀kúrọ̀lẹ́, ẹ̀kalẹ́, Mr. Badijo, ẹ̀kalẹ́, Mọ́mí Lovett, ẹ̀kalẹ́ mà. Ẹ má bínú o, bó ṣọwọ́ dééré. Ẹ wò, àsìkò tí mo ráyè ni mo lè wáyé tí ò ní sẹ́ni tó máa disturb mi. Gbogbo ilé ti sùn, so ni mo ṣe wá sá sí kọ̀rọ̀, mo wá sá sí ìbàyìí. Ẹ kúrọ̀lẹ́, Olúwa Olówó Ṣẹ́gun Bídèmí Olówó. Ẹ kúrọ̀lẹ́ sà ọ̀ọ́mà, ẹ kúrọ̀lẹ́. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ wà lórí ètò, ẹ kálẹ́ o. A kú ètò àná, a kú kó lè dáa, kó lè dáa ní gbogbo wa ń bá káàkiri. Ẹ jẹ́ n kọ́kọ́ bẹ̀rẹ̀ láti bí ìbáyìí. Daddy Ológun Dúdú, ẹ̀yin sì lọ̀rọ̀ wa ń bá wí, torí ẹ̀yin lẹ tún fà wá sẹ́yìn padà. Ọlọ́run má jẹ́ kí ká tún padà sẹ́yìn kínní, Ọlọ́run má yẹ kára padà sí ẹ̀yìn. Ẹ̀yin lẹ tún dá wa padà sẹ́yìn. Mọ́mí Ọmọlára, ẹ káalẹ́ mà. Ẹ̀yin ni o, Prince, ẹ káalẹ́. Ẹ̀yin lẹ tún fà wá sí ẹ̀yìn láti jẹ́ta. Daddy Ológun Dúdú, ẹ má bínú o, àwọn ò tó wojú yín o bàbá. Ẹ jẹ́ àkọ́kọ́ mú láti bí ìbàyìí náà. Ọlọ́run máa mú mi, má máa fà mí fẹ́ni tí ó mú mi. Àmì mi orin yẹn máa dùn lẹ́nu Daddy ọ̀nà òdodo.
Mi ì mú orin yẹn kọ bọ́n ṣe máa ń kọ. Hey.
Olólùfẹ́ mi ò tilé toko ní Nàìjíríà lókè.
Jẹ́ àkọ́kọ́ gbé láti bí.
Gbogbo ẹ̀yin olólùfẹ́ mi ò tilé toko ní Nàìjíríà lókè òkun. Dayọ̀ Adéwùmí lórúkọ tèmi. Tẹ̀yin olólùfẹ́ mi mọ̀ sí Súlè Suebebe.
Jẹ́jẹ́ bàbá yìí ni bàbá yìí sùn. Bàbá Daddy Ológun Dúdú, jẹ́jẹ́ ọ̀rẹ́ yín, ẹni tẹ́ ẹ claim pọ̀ rẹ̀ yín ló sùn o. Bàbá ti sùn, wọ́n ti fi pillow rọrí. Ó kun àwọn àti ẹlẹ́dàá wọn, ó kun àwọn àtìdájọ́. Ẹ dẹ̀ lọ mú igi, ẹ lọ fi ń fi igi orò wọn lójú báyìí pé ó yá jí, mo sì lọ́rọ̀ tí mo fẹ́ bẹ́ẹ̀ sọ, ó yá jí, ó yá jí, ó yá dìde dìde, wá bá mi sọ̀rọ̀, ó yá. Ẹ dẹ̀ lọ fi ọwọ́ ròkùn lójú. Ẹ̀yin lẹ bá wà débi tá a tún wà yìí o. A ti move on, a ti ń wòye, a ti ń wò ohun. Kí lorúkọ àáfàá yìí ná? Àáfàá ayélujára arìgíní arìgíní wọ̀yà. Àwọn ohun tó fẹ́ ṣe àti Muyideen, à ń wàrà tó fẹ́ dá, ṣùgbọ́n èyí mú wa ẹ kọ̀ fà wá lẹ́ẹ̀kan náà ló yá bọ́ sí bí ó lè rí ẹ. Ẹ jẹ́ ń bẹ̀rẹ̀ láti bí. Ah, Ọlọ́run ló ní n wá ní alẹ́ báyìí dáadáa, so à lè ráyè. Ó yá jáde.
Ẹ̀yin àgbàlẹ̀ ní tí èèyàn bá dákẹ́, tara ẹ̀ á bá dákẹ́.
Bẹ́ẹ̀ ni.
Torí bẹ́ẹ̀ ni mi ò ṣe fẹ́ dákẹ́ kí tara mọ́ bàbá mi dákẹ́. Mo ti wà nídìí iṣẹ́ eré orí ìtàgé náà, ilẹ̀ ta sí. Ṣùgbọ́n látìgbà tí mo ti ń ṣiṣẹ́ yìí, mi ò ralẹ̀ débi pé màá kọ́lé.
Kí lẹ wí?
Débi pé màá ní mọ́tò.
Kí lẹ wí?
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, torí ẹ̀ mo ṣe wá sábà yín, ẹ̀yin olólùfẹ́ mi, ẹ̀yin ọmọ Nàìjíríà lókè òkun, níbikíbi lágbàáyé. Ẹ jọ̀ọ́, mo tọrọ, mo ń bẹ̀bẹ̀ fáànù yín ni. Ẹ wá ṣàánú mi, ẹ jẹ́ kí èmi náà donílé lórí, kí n dẹni tó ń fi mọ́tò ṣẹ̀ṣẹ̀ rìn. Torí gbogbo ibi tá à ń lọ tó ń pè mí sí láti lọ ṣeré náà, ọ̀kadà ni mo gùn káàkiri. Nígbà yẹn gan, agbára gígùn ọ̀kadà yẹn gan kò sí mọ́. Torí bẹ́ẹ̀ ni mo ṣe ń bẹ̀bẹ̀ tí mò ń tọrọ, tí mò ń bẹ̀bẹ̀. Ẹ̀yin onínú dídùn ọlọ́rẹ, ẹ ṣàánú fún mi. Ọlọ́run á ṣàánú yín. Gbogbo ibi tẹ́ ẹ ti ń mówó, àgbà náà ò ní wọbẹ̀.
Dàdé Adéọ̀ṣọ́, ẹ̀ka lẹ́.
Owó ò ní tán lọ́wọ́ yín. Iná ò ní tán yín.
Mama Adébísí, ẹ̀ka lẹ́.
Wọ́n ní àpò ṣáṣámúra kì í gbẹ, àpò yín ò ní gbẹ.
Àmín.
Ẹ dákun dábọ̀, ẹ ṣàánú mi. Mo ti bá bàbá wa Àgbàlá Gabriel sọ̀rọ̀. Àwọn náà ti dúró nídúró pé àwọn máa ràn mí lọ́wọ́. Ẹ jọ̀ọ́, mo wá ń bẹ̀ ẹ̀yin ọmọ Nàìjíríà gbogbo tilé toko, ẹ dákun dábọ̀, ẹ ràn mí lọ́wọ́. Ẹ jẹ́ kémi náà donílé lórí, kémi náà dẹni tó ń fi mọ́tò ṣẹ̀ṣẹ̀. Ẹ ṣàánú fún mi. Mi ò fọ̀rọ̀ ara mi pamọ́ o.
Ẹ fi pamọ́ o.
Torí ẹ̀ mo ṣe ké gbàjarè sí yín.
Bẹ́ẹ̀ ni.
Ẹ jẹ́ kémi náà jẹ́ gbádùn. Ẹ jẹ́ kọ́ ẹ bá mi ṣe kọ́kàn èmi náà ò balẹ̀. Ẹ dákun dábọ̀, ẹ ṣàánú fún mi. Àánú yín ni mò ń tọrọ, àánú yín ni mò ń bẹ̀bẹ̀ o. Ẹ jọ̀ọ́, ìfọlọ́run bẹ̀ yín ni, ẹ ṣàánú mi o. Ẹ ṣé.
Àánú rẹ̀ bàbá là ń tọrọ, olùbùkún ayérayé, ìwọ ló pèsè fún èèrà ilẹ̀, bàbá wa ṣàánú fún wa. Bàbá Suebebe tọrọ àánú lọ́jọ́ náà lọ́hùn lọ́dún tó kọjá. Bàbá Suebebe jáde, wọ́n post fídíò wọn, wọ́n bẹ̀bẹ̀ fún àánú. Tẹ́ ẹ̀ bá gbàgbé fídíò tí mo play tán yìí, bàbá yóò béèrè fún àánú wípé kán lè gbé àwọn lọ sí hospital o. Ṣé kí n tuntun play? Wọ́n ní káwọn náà lè jẹ̀gbádùn ayé, káwọn náà donílé lórí, káwọn náà fi mọ́tò ṣẹ̀ṣẹ̀ rìn, ká fi mọ́tò ṣẹ̀ṣẹ̀ rìn. Wọ́n ò béèrè bí condition wọn ṣe worst tó. Wọ́n ò béèrè wípé ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, ẹ kò bá mi sanwó hospital bills. Wọ́n ń bọ́sẹ̀ ẹ̀ka lẹ́mà. Ẹ jọ̀ọ́, ṣẹ́ ń gbọ́ mi? Daddy ní Bàbá Suebebe ní kán ṣàánú àwọn, káwọn náà donílé lórí. Látìgbà táwọn ti ń ṣe iṣẹ́ táwọn ń ṣe yìí, táwọn ti wà nínú ayé, àwọn ò ralẹ̀ dépòdépò páwọn máa kọ́lé. Bàbá ò béèrè fún àánú fún owó hospital bills, wọn ò béèrè fún àánú pé owó oúnjẹ. Bàbá ti mọ̀ wípé a lè ló máa yá kó pẹ́, Adẹ̀lẹ̀ ló máa pẹ́ kó yá. Time tí bàbá wà yẹn, condition tí bàbá wà yẹn, anything can happen at any time. Orí ọ̀fẹ́ ni bàbá bí ni bàbá rí gbà díẹ̀ sí. Orí ọ̀fẹ́ ọdún tó lọ, tó yí, tó last year stroke year yìí, tó yípo yìí, ọdún kan yẹn, orí ọ̀fẹ́ píníṣín, torí wípé wọ́n rí àánú ni. Bàbá yìí ò bá kú mọ́nulé. Bàbá ò béèrè pé ẹ jọ̀ọ́, ẹ bá mi sanwó hospital bills mi. Wọ́n béèrè fún àánú ilé, torí wọ́n mọ̀ pé táwọn bá kú, ẹ jọ̀ọ́, ibo ni wọ́n fẹ́ sin àwọn sí? Báwo lòkú àwọn ò bá ṣe, lòkú àwọn ṣe máa rí? Bàbá yìí mọ nǹkan tó fẹ́. Ilé ni bàbá bá wá sọ́dọ̀ Àgbàlá. Wọ́n rà àánú yẹn gbà, wọ́n rí gbà ọ̀, wọ́n kúkú rí gbà. Nígbà tán wálé lẹ́ẹ̀kejì,
Ẹ káàárọ̀.
Tán tún post iṣẹ́ lẹ́lẹ́ẹ̀kejì.
Ẹ ní gbogbo Nàìjíríà káàkiri àgbáńlá.
Daddy Daddy Ológun Dúdú, ẹni ẹ̀ mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀, ẹ̀ gbọ́, ẹ̀ tí ẹ̀ mọ̀ ṣẹ́, ẹ̀ mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀, ẹ̀ follow, ẹ̀ ọkọ̀ pè yín ni àwa bá yín gbé wá láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, bó ṣe lọ láti bẹ̀rẹ̀ lélẹ̀. Lẹ́lẹ́ẹ̀kejì tán post fídíò ìgbà tágbàlá fẹ́ wá sọ́dọ̀ wọn, wọ́n ní kátúyáyá kátúyàyà síta, ó yá.
Ayé gbogbo ọmọ Nàìjíríà lókè òkun, home and abroad, èmi Dayọ̀ Adéwùmí tí gbogbo yín mọ̀ sí Sule Suebebe ni mo tún mo wá báyìí láti wá dúpẹ́ lọ́wọ́ yín wípé àdúrà yín ó gbà lórí mi o. Àtìlẹ́yìn tẹ́ ẹ ṣe fún mi lọ́dọ̀ Àgbàlá Gabriel, ó ti ṣẹ o. Ní báyìí wọ́n ti pè mí, wọ́n láwọn ń bọ̀ lọ́dọ̀ mi lónìí. Ẹ ṣé, mo dúpẹ́. Ọmọ Nàìjíríà, ẹ ṣé, mo dúpẹ́ o. Ọlọ́run bá mo máa dúpẹ́ o. Ẹlẹ́dàá mi, mo dúpẹ́ o. Àtìlẹ́yìn yín tẹ́ ẹ ṣe fún mi, òun ló dọ́dọ̀ Àgbàlá Gabriel tó fi lóun bọ̀ wá bá mi. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ tì mí lẹ́yìn, ẹ má tì mí lójú. Tó bá ti dé, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ ṣàánú mi. Àánú yín ni mo need, àánú yín ni mo béèrè fún. Ẹ ṣàánú mi, ẹ má jẹ́ kójú ó tì mí, ẹ jẹ́ kọ́rọ̀ mi ó dayọ̀. Ẹ ò ẹ tì mí lẹ́yìn, ẹ má tì mí lójú. Tó bá ti dé, ẹ jọ̀ọ́, ẹ bá mi tú popopopopo jáde, kẹ́ ẹ bẹ̀rẹ̀ sí ṣàánú fún mi, kẹ́ ẹ ṣàánú fún mi, kókùnrin ó ṣàánú mi, kóbìnrin ó ṣàánú fún mi, ọmọdé àgbà kan ṣàánú fún mi. Ẹ dákun dábọ̀, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, mo bẹ̀bẹ̀ ni o. Ẹ ràn mí lọ́wọ́, ẹ jẹ́ káyé mi ó nítumọ̀, ẹ jẹ́ káyé mi ó nítumọ̀, ẹ jẹ́ kémi náà kí n padà dèèyàn pàtàkì, ẹ jẹ́ kémi náà kí n padà dèèyàn gidi. Ẹ owó tẹ́ náà ò ní gbé o, owó tẹ́ náà ò ní gbé. Àbùdí ní tòkun, àbùdí ní tọ̀sà. Lágbára Ọlọ́run, ẹ Èdùmàrè tó mọ̀ bí àfọ̀pọ̀rọ̀pọ̀, a ò ní fi ń ṣàwátì láwùjọ ẹgbẹ́ rere. Ẹ dákun dábọ̀, ẹ ṣàánú mi, ẹ̀yin ọmọ Nàìjíríà. Ẹ tún bá mi dúpẹ́ lọ́wọ́ Àgbàlá Gabriel náà pé wọ́n ti ń bọ̀ o. Ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ wọn. Inú mi dùn, ayọ̀ mi kún, torí pé ọ̀rọ̀ tẹ́ ẹ sọ.
Daddy, ó ti tó bẹ́ẹ̀ yẹn náà. A máa máa mú un lẹ́sẹẹsẹ ni, a lè parí ẹ̀ lénìkan. Kí ni daddy ṣì ń béèrè náà? Àánú. Àánú rẹ lẹ́ẹ̀mí tọrọ, Olúwa. Àánú ni daddy ṣì ń béèrè. Àánú wípé àwọn ò níbi táwọn lè sùn tó bá dọjú ogbó. Nígbà tádániwáyé bá sọ wípé òun ti dé, máa bọ̀ ọmọ ọ̀dọ̀ rere, ibo ni wọ́n fẹ́ gbé àwọn sí? Níbo ni àwọn fẹ́ wọ̀sùn? Nǹkan ẹyẹ kan tó pẹ̀lú ohun tá a máa pa bàbá yẹn lẹ́kún, ó pẹ̀lú nǹkan tó tún máa dá àárẹ̀ sí wọn lára sí pé bọ́jọ́ àwọn ọjọ́ alẹ́ àwọn ṣe rí yìí, gbogbo ayé ìgbésí ayé táwọn gbé, àwọn ò tọ́jú ọmọ, àwọn ò tọ́jú ẹbí, àwọn ò rí tarárò, kò síyàwó, báwọn ṣe ṣe ìgbésí ayé àwọn yìí, tó bá di ọjọ́ ogbó, tádániwáyé bá sọ wípé Suebebe, ó yá, máa bọ̀ lọ́dọ̀ bàbá rẹ̀, ibo gangan ni wọ́n fẹ́ sin àwọn sí? Eré ẹ̀ ni bàbá yìí sá dọ́dọ̀ Àgbàlá. Àánú náà ṣì ń béèrè o. Okay, let's move on. Wọ́dún náà. Nígbà tí Àgbàlá wọ́n ń bọ̀ lọ́dọ̀ Daddy Ológun Dúdú o, daddy, àgbà yín akúkú dalẹ̀, ẹ kó wa jẹ̀pẹ́.
Ṣé ẹ rí nígbà tí Àgbàlá dé ọ̀dọ̀ wọn tó lọ mú wọn? Ẹ jẹ́ ń sún sẹ́yìn kínkínní. Ń bọ̀.
Mi ò mọ, mi ò wo, mi ò wo.
Yes, ma.
Bóyá kí n fẹ́ sponsor.
Yes, ma. Ṣé ma.
Ẹ jọ̀ọ́, lórí ìyẹn o, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run.
Mò ń bọ̀, mi ì tí ì gé.
zero five four nine 00. Baba bẹ́ẹ̀ see lovers all over the world. We love you. We can't do without you.
Ẹ má bínú o, mo sì máa gé Mo kàn fẹ́ kẹ́ ẹ gbọ́ nǹkan kínkínní níbí báyìí.
Thank you so much. Thank you for your support.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ ṣàánú mi o. Ẹ má bínú sí mi. Ẹ gbogbo ẹ̀yin tẹ́ ẹ ṣàánú mi náà, ẹ má dáwọ́ àánú dúró. Ẹ jọ̀ọ́.
Lórí ọ̀rọ̀ ilé, mo fẹ́ kẹ́ ẹ gbọ́ nǹkan kan.
A kì í mọ̀ rìn kórí ó má mi.
Bẹ́ẹ̀ ni.
Ẹ jọ̀ọ́, mo ti realize mistake mi. Ẹ dákun, ẹ dákun, ẹ ṣàánú fún mi. Gbogbo ẹ̀yin obìnrin tí mo ti ṣẹ̀ pátápátá, ẹ dáríjì mi o.
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti sọ̀ bọ́bọ̀.
Ojú ò ní tì yín. Ẹ jọ̀ọ́, ẹ̀yọ́nú Ọlọ́run, ẹ̀yọ́nú Ọlọ́run mo fi bẹ̀ yín. Ẹ̀yọ́nú Ọlọ́run mo fi bẹ̀ yín. Pásítọ̀, ọ̀rọ̀ tẹ́ ẹ̀ ń sọ lẹ́ẹ̀kan lórí.
Ẹ máa gbọ́ o.
Ẹ wá ní ṣe kẹ́ transfer, mo ní láti ṣe kí nìyẹn.
Ṣé ẹ gbọ́? Mo sì máa gé dáadáa, máa gbóhùn nìkan síbẹ̀. Mo sì máa gé bẹ̀yẹn dáadáa. Mi ì tí ì ráyè àti gé ni, mo kàn download ẹ̀. Wọ́n ti ń sọ̀rọ̀ kan kó tó di wípé àwọn callers wọ́n pè wọlé. Bàbá Àgbàlá béèrè lọ́wọ́ wọn nígbà yẹn, owó wọn wà ní 7 million on 7.1 ní owó bàbá Suebebe jẹ́ nígbà tó ṣe fídíò yìí. Wọ́n wá béèrè lọ́wọ́ wọn wípé, "Bàbá, ẹ jẹ́ ń transfer owó yìí sí yín." Òun ni bàbá gbẹ́nu lé pé ẹ ń sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan kó tó di pé àwọn tó ń kọ̀ wọ́n ń fi call distract ọ̀rọ̀ yẹn. Wọ́n ní ẹni kẹ́ ẹ ní kí n kẹ́ ẹ transfer owó sí mi láti fi ṣe kíni? Ẹ jọ̀ọ́, ẹ bá ń gbọ́ bẹ̀yẹn díẹ̀ bíi kínkínní náà ni, kò pọ̀.
Ó ti dẹ̀ kejì tẹ́ bí mi sà. Mo lè sọ fún yín pé ó ní nǹkan kan, ó láwọn kan tí mo bá yín sọ nígbà tí mo máa kọ́kọ́ bá yín sọ̀rọ̀. Mo ní mi ò nílé tí mò ń gbé.
Hey! Bàbá ológun dúdú, where are you, daddy? A ò bẹ̀ṣẹ̀ rẹ wò, a ò bẹ̀ṣẹ̀ rẹ wò. Ó ní májẹ̀mú ó ní ara bẹ̀ṣẹ̀ rẹ wò. Bàbá, ẹ ṣe dáadáa, ẹ ṣe dáadáa. Gbogbo wa pátápátá la máa jíyìn iṣẹ́ tá a bá ṣe níwájú adájọ́, níwájú àdániwáyé. Àbẹ́ ẹ̀gbọ́n ni wọ́n ní àwọn ò nílé. Mo sì máa tún gé lọ́la. N bá ṣe tán, máa tún gé, máa tún gbogbo ibi tí mo ní ìdígé. Ó yá.
Mo ní so nígbà tẹ bá transfer owó sí inú àkáǹtì mi, ṣé èmi ni mo fẹ́ mọ owó yẹn ná?
Ṣé ẹ gbọ́?
Ẹ ọ̀dọ̀ yín ló máa wà, yín lẹ máa mọ̀ pé nǹkan báyìí ló kàn lọ́rọ̀ ẹni yìí. Lẹ́yìn tẹ bá ṣe, ẹ̀yin lẹ tún mọ nǹkan míì tó tún kàn. Ìyẹn lẹ fi sọ lá.
Àgbàlá ń béèrè wípé, "Bàbá, ẹ jẹ́ kí n bá yín transfer 7.1 million yín síbẹ̀." A mọ àwọn oníṣáríìtì olóbùkún, olókùn ṣáríìtì, wọn ò ní ṣe mílíọ̀nù mílíọ̀nù láyé ń sọ, á mọ̀ wọ́n. Ẹgbẹ́ èèyàn mélòó tó ń ṣe ṣáríìtì tó máa máa gbá kàǹtì ẹ̀wọ̀n báyìí? Ó yá, bá ń gbé dáadáa. Ọmọ yìí ó tún ti di èèlò 709 million million 798. Hey, gbé dáadáa. Ẹ ṣe gbogbo èèyàn. Ah, bàbá, ẹ máa dúpẹ́, ẹ máa dúpẹ́ o, ẹ máa dúpẹ́. Àwọn èèyàn ṣe é, àwọn èèyàn dìde. Bàbá, ẹ dúpẹ́, màmá, ẹ dúpẹ́, ẹ túbọ̀ dúpẹ́, ẹ ra owó ẹ̀bẹ̀ sí wọn. Ó dè ló. Ah, ìmí ìtún ti wọlé o, ìmí ìtún ti wọlé. Yá, bá ń gbé. Ah, 399,000. Hey, 500 and 900,000. Olóbùkún rẹ̀ yìí, charity yìí ti dòkú. Ẹ wá fẹ́ kí tẹ́lẹ̀ yìí náà, ẹ fẹ́ jẹ́ kó rí bí tọ̀dọ̀ yín ṣe rí rọ́lẹ̀ pa. Ẹ kọ̀ máa máa fi kanra ìtàmàjé ní olóbùkún rẹ̀ yìí. Mélòó nínú yín, mélòó nínú yín ló ń ṣe charity tó máa gbá account ẹ̀ báyìí, Tó máa fi wọ̀n nígbà tẹ́ bá ti kọ́kọ́ wá gbowó fún ẹni yẹn, tẹ́ ẹ ti gbé wọn wá, àwọn nídìí 2 million, wọ́n nídìí 3 million, tán ti ń da, kò sẹ́dá alàyè tó máa mọye tó wọlé sọ́dọ̀ yín mọ́. A kì í mọ̀ ẹ kì í ṣe mílíọ̀nù mílíọ̀nù olóògùn rẹ̀ yín orogún o, ẹ kì í ṣe mílíọ̀nù mílíọ̀nù láyé sọ. Tẹ́ ẹ bá tún fẹ́, tágbàlá bá fẹ́ transfer owó, ó máa tún fàkáǹtì ẹ̀ sí. Àgbàlá ẹjọ́, ẹ má stop ẹ o, dátìndé kò yín yọ o, ẹ má stop ẹ. Ọmọ akéku ní igbe kíké ní tẹyẹ ẹ̀yàn ké. Nígbà tó bá fẹ́ transfer owó, á tún fàkáǹtì báyìí síta pé ó tún ti di iye báyìí la trans. Ah God, ó dáa kéèyàn plain, accountability, transparency, òun ló kó máa yíyọ, òun ló kó máa yíyọ ní aspect yẹn. Ṣùgbọ́n still kò tẹ́ àwọn olóbùkún yìí nínú, kò tẹ́ wọn lọ́rùn, kò tẹ́. Ẹ máa kékun ni bọ́ bá kówó sí yín lápò, tara yín lẹ̀ máa kọ́kọ́ gbọ́. Tó bá jẹ́ yín ni irú ìtagbàlá ṣẹ̀ṣẹ̀ wá tọrọ báàgì sìmẹ́ǹtì 100 kan tó ṣẹ̀ṣẹ̀ wọ ṣọ́ọ̀ṣì wọn, ṣọ́ọ̀ṣì ti yá ti ju ti bàbá pa Adébóyè lọ. Tó bá jẹ́ pé ẹ̀yin ni, tó bá jẹ́ ẹ̀yin ni Àgbàlá ń gba owó bẹ́ẹ̀ yẹn, ṣọ́ọ̀ṣì yín á ti máa bá ti Oyèdépò, á ti máa bá a dọ́gba. Ẹ ti ẹ̀yin olóògùn kò ní sáré tí ò fò, ẹ̀yin ológun ológun oko. Nígbà tí bàbá yìí máa transfer owó fún bàbá Alébíoṣù, ìgbà tí gbogbo olórí burúkú fẹyín mú ṣòfètègbèwà tó bẹ̀rẹ̀, kíní yẹn bá bàbá yẹn ní ọ̀dọ̀ wọn ní Monday lọ́jọ́ yẹn. Ṣùgbọ́n Àgbàlá sì lu ọkàn, ó gba owó yẹn di Wednesday fún máa yẹn. Tó bá jẹ́ ẹ̀yin ni, a ní gbọ́ pẹ́ orí 1 million kìíní kan tó ti gbà yẹn, ibẹ̀ la máa gbọ́ mọ́. Alẹ́ bí oṣù gan ò ní mọ̀ pótó ẹ̀ tún jù yẹn lọ. Ṣùgbọ́n nígbà tó wó yẹn wọ 2 million, ó gbé síta. 2.2, ó gbé síta. 2.8, ó gbé síta. 3 million, ó gbé síta. 4 million, ó gbé síta. 5 million, ó gbé. Olórí burúkú yìí, gbogbo tó ń ká yín lára nìyẹn. Ẹ máa kékú ni àwọn olóṣì, àwọn ológo wèrè, àwọn ológo abatẹnijẹ́. Ihun tó ń ká yín lára nìyẹn. Ó tún fẹ́ transfer owó yẹn, kò yọnu ẹ̀ o, ó gbé síbẹ̀ báyìí, gbogbo wa, everybody lórí page ẹgbẹ́. Ah, kí lẹ̀ tún fẹ́ kó ṣe? Daddy kíní, ẹ continue bí báyìí, mo yà bàrà síbẹ̀ yẹn ni. Ó yá, ọ̀rọ̀ wa sì kún díẹ̀ tá a ṣe máa tá a máa gbọ́ lálẹ́. Yá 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 yá, ẹ súnmọ́ bí ń bọ̀, má lọ kí fóònù, má lọ kí. Yá yá yá. Ó yá o, daddy.
Lánàá wípé ṣé kẹ́ ẹ bá mi kọ́lé, mo dẹ̀ sọ pé tí mo ti ń ra owó ẹ̀bẹ̀ fún over 30 years.
Ṣé ẹ gbọ́? Olórí burúkú ni ẹ mú ìdí ọmọ yìí ò fò. Ó gbọ́ àwọn bàbá tó wọ́n tó wọ́n bí ẹ, wọ́n ṣú ẹ dànù. Ó gbọ́ nǹkan tó sọ, wọ́n ní nǹkan táwọn ti ń ra owó ẹ̀bẹ̀ fún over 30 years. Àáfàá kan sọ nínú àwọn tó ń jà fágbàlá, àáfàá kan ó ní, Muyideen, ṣó orí two bedroom tó o ní tí ò tó ẹ lójú yẹn, mo ti ń bẹ lẹ́dùá over 30 years pé kó fún òun, tóun ò lè tí ì ní. Ó ní òun ti ń bi Ọlọ́run kọ́lọ́run fún òun, tí àdániwáyé ò gbọ́. Kò ń ṣe pé máa yin òmàdúrà gbà á, kò tí ì tásìkò ní. Táláwùrà bá sọ pé wọ́n á kọ́ ọ̀kan tó kù láyé, wọn á kúkú kọ́. Tọ́lọ́run bá sọ pé kọ́bọ̀ òun ò ní sí ń bẹ̀ nígbà tó bá máa kọ́, bó ṣe máa rí náà nìyẹn. Olórí kórí ara ẹ̀ mú ìdí ìṣòbó orí òun ní ìwọ sọ pé kí lẹ́ẹ̀kan fún mi gbà tó kọ́bọ̀ ẹ̀ ò sì ń bẹ. Olórí burúkú, kò sówó òrùn ẹ̀ dín díran ìpọ̀rí máa pa ńlá kó bá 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 ẹ níbẹ̀ ló ṣe sọ yí pé kí náà kọ́ fún ẹ, olórí burúkú. Ní ká ẹ àwọn àáfàá ẹ kàn gbé receipt jáde tó bá san sínú ẹ owó ilé tán fẹ́ gbà yẹn.
Sọ fún wọn pé lónà fún ẹ níbẹ̀ ló burúkú. Ìwé ilé wà lọ́wọ́ ẹ tó fẹ́ ní kó bá yín ta lé. Orí yín burú bí egun tó ń lé wèrè. Ẹ rí pé ẹ lè jà lórí ẹ, ẹ rí pé ó bọ́mọ yín lọ́wọ́. Orí yín burú. Ó yá, daddy, ẹ continue, ń bọ̀.
Ẹ bá rántí nǹkan tí mo sọ fún yín, mo ní nǹkan àkọ́kọ́ tínú mi á dùn sí tẹ́ bá ṣe fún mi nìyẹn. Kẹ́ ẹ transfer owó s'account mi, kò ní mínísà. So mi ò kì í ṣe pé bá mo fẹ́ lọ fi gbowó lápò ẹ̀.
Hello ma.
Ẹ jọ̀ọ́, ṣé ẹ bá mi gbọ́ bẹ̀ yẹn dáadáa? Daddy ní kẹ́ ẹ ta transfer owó sínú account àwọn kò ní meaning. Kò ń ṣe pé àwọn fẹ́ máa lọ gba owó. Bàbá ẹsẹ̀ wọn ò wà òkè. Wọ́n ní kágbàlá lọ kọ́lé fún bàbá yìí ní Àdó. Do you think pé bóyá bàbá yìí ò mọ nǹkan tó ń ṣe? Bàbá tó wà ní ibi tó wà tí kò rí èèyàn kankan, kò rí ọmọ, kò rẹ́bí, àbúrò ẹ̀wọ̀n ẹyẹ kan, ìyẹn ò dẹ̀ tún wá ẹ̀ẹ̀kan kan ní. Tí bàbá yìí ò rí anybody tó wá jàjàrí Àgbàlá, ẹ jọ̀ọ́, ṣé kò ní ro tó mọ́ Ọlọ́run pé ṣáà gbé mi lọ sáàárín èrò? Bàbá yẹn náà ti máa mọ̀ pé ọlọ́jọ́ ti ń dé díẹ̀díẹ̀. Wọ́n mọ bára wọn ṣe rí, ṣùgbọ́n wọ́n fẹ́ kú síbi tí èèyàn wà, tí ò ń ṣe pé bóyá òkú wọn á kọ̀ kú sínú ilé tán ní mọ̀ kan ti kú tá a dẹ̀ máa rùn. Bàbá fẹ́ kú síbi tí èèyàn wà. Ah, ẹ̀yin èèyàn, ẹ burú o, I swear. Daddy Ológundúdú, ṣé ẹ ti gbọ́n sí ẹ ní ẹ gbọ́, ẹ gbọ́, ẹ tí ẹ mọ nǹkan kan ń pa ẹ, ẹ tí ẹ ṣe kinní kan. Ṣé ẹ ti gbọ́n sìn? Bàbá ní kán bá òun fi owó òun kọ́ ilé, kò ní kán bóun kọ́lé nítorí ọmọ o, torí ẹ̀ ń bá wọn jà fógún sìn. Kò ní kán bó òun kọ́lé torí káwọn ọmọ òun bá lè jogún ẹ̀. Bàbá yìí dubi tó fẹ́ sùn. Ẹ jọ̀ọ́, tí bàbá yìí bá kú sínú ibi tó wà yẹn, ẹ rò bóyá àwọn ọmọ níbì kan tó fẹ́ gbé sí ni. Bọ́n ṣe ní rí wọn tán náà nìyẹn. Ṣe bójú gbogbo wa ló ṣe tán pé kan tó ní kán pa àwọn ọmọ wọn tó kù, òun nìkan kan náà bí. Àbí yìí tó lọ tí ìyá ẹ̀ gégùn fún pé kí ló lọ ṣe? Àbí yìí tó lọ tí ìyá ẹ̀ ní òun kọ́ ló bí, sọ èbèbè kọ́ ló bí? Ó ga o, kọ́ ń sọ bọ̀bọ̀ kiri, sọ bọ̀bọ̀ wá di mẹ́ta tẹ́ ń kọ̀bọ̀. Sọ bọ̀bọ̀ gan-an ayé ó ti wà látàyé alálùmọ́lẹ̀, wọ́n ti olóṣó ti wà tipẹ́tipẹ́. After how many years ni mummy ṣẹ̀ṣẹ̀ wá sọ pé bàbá Suebebe kọ́ ló lọ́mọ, torí wípé ọmọ yẹn lọ sí ibi olórí bàbá ẹ̀. Bàbá ò sọ wípé Àgbàlá kọ́ ilé fún mi káwọn ọmọ mi bá jogún ẹ̀. Bàbá kọ́kọ́ du ayé ara ẹ̀, ibi tó fẹ́ sùn, ibi tó fẹ́ gbé wọlé sí, torí pé kò fẹ́ kó kú òun rárẹ̀. Ẹjọ́ ṣáwọn ọmọ bàbá ló wá bá bàbá ké sí Àgbàlá torí ẹ̀ ń bá wọn jà sógún? Ṣé ìyàwó, àwọn ìyàwó tó ń rí mọ́, àbáwọn ọmọ kankan tó ń rí mọ́, àwọn ni wọ́n bá bàbá yìí wá bẹ Àgbàlá pé jọ̀ọ́ torí Ọlọ́run, jọ̀ọ́ torí Ọlọ́run, ṣàánú mi? Èwo nínú wọn? Nígbà tí wọ́n Àgbàlá dé, ta lẹ rí mọ́ wọn? Ọmọ wo lẹ rí? Ọmọ wọn wo lẹ rí tó ń bá wọn gbé ẹsẹ̀ wọn, àbí tó ń bá wọn gbé tọ̀, tó ń bá wọn gbégbẹ́? Èwo lẹ rí tí bàbá yẹn fi jáde láyé? Ẹ̀ẹ́dẹ̀ yìí ṣèkà. Ẹ rántí ọjọ́ àti sùn, ẹ rántí ọjọ́ tó máa kun ẹ̀yin nìkan, ẹ rántí ọjọ́ tá a máa jí ìfàdániwáyé. Ẹ yé ṣèkà. Ẹ dẹ̀ mọ̀ nínú ọkàn yín wípé bó ṣe rí ni gangan gangan lélẹ́yìí, ṣùgbọ́n torí àwọn nǹkan kọ̀ọ̀kan kọ̀ọ̀kan ẹ ròpù yàn, ẹ dẹ̀ ní bojú ẹ̀yìn. Àwọn tó máa ń ṣèkà, mo máa gbé fún yín o. Ẹ dẹ̀ parọ́ mọ́ ọ̀yàn báyìí, ẹ pa irọ́ mọ́ ọ̀yàn débi wípé Ọlọ́run ọba nìkan ló máa bónítọ̀ òun wẹ̀ kínní yẹn pé tẹ́ ẹ bá pa irọ́ yẹn tán, kò sí nǹkan tẹ́ ẹ lè ṣe. Ṣé nínú ìta inú ayé tá a wà bí pé wọ́n á tún lọ sanwó fún èèyàn Kó wá parọ́ mọ́ ọ̀yàn nǹkan tí ò ṣẹlẹ̀, á dẹ̀ máa sọ pé, "Ah, èmi lẹ̀gbọ́n ìyá ẹ, èmi làbúrò ìyá ẹ, ah, ṣe, ah, kí ni mo mọ̀ dáadáa, ọ̀ ṣe àgbà tí kíní kan." Ẹ dẹ̀ máa parọ́ yẹn. Táwọn èèyàn báyìí wọ́n á dẹ̀ máa wò pé, "Ah, ṣé kíní yóò fẹ́ jó tọ́ báyìí?" Of which ẹ mọ̀ wípé irọ́ lẹ̀ ń pa. Kódà ìkà ò ní jẹ́ ṣe títí ẹ̀ bẹ́ẹ̀. Bàbá ẹlẹ́ẹ̀rí social media ẹ̀gbọ́n kankan eléyìí kọ́ ọ daddy, tí bàbá Suebebe ti ń fẹnu ara ẹ̀ sọ wípé ilé lòun fẹ́ kọ́ máa kó owó fóun, 7.1 million gbà níjọ́ tó ń ṣe fídíò ìtàgbàlà fẹ́ transfer sí. Ó lóun ò fẹ́ kán bá òun fi kọ́lé. Wọ́n wá béèrè, bàbá ní kán bóun kọ́lé sí àgbàlá pé ní ẹ̀gbẹ́ Muyideen, ibi tán jókòó lọ́jọ́ yẹn, ilé Muyideen olórí burúkú, ilé ẹ̀ ni wọ́n wà. Olóṣèré ẹ̀, ilé ẹ̀ ni wọ́n wà ńjọ́ yẹn. Ilé Muyideen ni wọ́n wà. Ibẹ̀ ni bàbá sọ pé òkè bó jẹ́gbẹ́ Muyideen, ẹ jẹ́ ń dá padà sẹ́yìn kẹ́ ẹ bá lè mọ̀ pé mo mọ ohun tí mò ń sọ. Ń bọ̀. Ilé Muyideen fẹ́yìmúṣọ fètè gbẹ̀wà, ọmọ burúkú, ilé ẹ̀
Sọ mí dẹ́yàn.
Orí ẹ burú. Orí ẹ ti burú.
Ẹsẹ̀ náà ló wúlò.
Orí ẹ jẹ́ ń bá ẹ sún síwájú bó ṣe ń ranjú.
Ẹ̀yin ayé, ẹ̀jẹ̀ wo mi sùsùsùsù.
Wèrè.
Ẹ̀jẹ̀ pẹ́nu ẹ̀gàn mọ́ lára.
Orí ẹ ti burú, ẹnu ẹ̀gàn kan kò pamọ́ lára ẹ, ẹnu ẹ̀gàn ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní. Orí ẹ burú, ọwọ́ ẹ̀sùn sùsùsù wéyín ẹ bó ṣe pé gbogbo eyín ẹ pé ń bì báyìí, wéyín ẹ nísìn bó ṣe rí. Eyín ẹ ti dàbí eyín wèrè, bí eyín olórí burúkú tó eyín tó ń joyún mu. Ilé ẹni bàbá yẹn wà.
Ọlọ́run wọlá ẹ pa ẹnu ẹ̀gàn mọ́ nínú ayé mi. Ẹ̀jẹ̀ sọ mí dẹ́yàn.
Ó bọ́ lọ́wọ́ ọmọ tó ń jẹ́rú bó ṣe ń ranjú.
Ẹ̀gàn mọ́ nínú ayé mi. Tẹ́ ẹ sọ mí dẹ́yàn. Ah! Ilẹ̀kùn àánú ò ní tì mọ́ yín gbà.
Orí ẹ burú. Ṣe bẹ́ẹ̀ ni tó sọ ẹ́ dé èèyàn ń sìn, ṣe bóun ló pàdé àpò pọ̀pọ̀ mọ́. Iṣẹ́ tí Daddy Ológun Dúdú jẹ́ níjẹta, ẹ̀yin lẹ pẹ̀lú. Wọ́n ṣiṣẹ́ fún ẹni, Muyideen, wọ́n ṣiṣẹ́ fún ẹni. Èyí tó ń release lẹ́ni tí Ìyálájé play, ó jẹ́ kí n mọ̀ wípé wọ́n mọ̀ nǹkan tó ń ṣe. Wọ́n ṣiṣẹ́ fún ẹni. Olórí burúkú ààrẹ, ó gbé fídíò eléyìí kó o gbé e fún Daddy Ológun Dúdú pé wọ́n pẹnu ẹ̀gàn rẹ láyé ẹ, wọ́n dẹ̀ sọ ẹ́ dé èèyàn. Olórí kórí ara ẹ̀, wo bó o ṣe rí nígbà yẹn, wo bó o ṣe rí ní abẹ́ bíríìjì tán ti lọ mú ẹ, wo bó o ṣe rí nísìn. Ọlọ́run bí ọrùn bí ìgò magi, bí ọrùn tèmi náà bí báyìí, size kan náà jọ ni wá.
Ọlọ́run ò ní fi yín sílẹ̀.
Orí ẹ burú.
Ah! Bàbá mi ọ̀kọ́lé.
Ṣó ti rí?
Ìyá mi ọ̀kọ́lé.
Olóbùkún yẹ.
Ẹ̀dẹ̀ wọ mi sùnsùnsùnsùn. Ẹ̀kọ́ ní alẹ́.
Ìwọ tó wá jàjà kọ nínú ẹbí yín, ayé tó wá gbà dànù mọ́ ẹ lọ́wọ́, ó rí pé ó ti bọ́mọ ẹ. Mú ìdí ọ̀rọ̀ ẹ̀kọ́ mo wá sọ lálẹ́ ó tí bá kọ̀ tí rí kìíní, ó máa ń bí mi torí wọ gangan gangan ni root nǹkan tó délé ẹ̀ yìí. Alhaji Oríyọmí Hamzat tún wá bá ẹ fi fáyà sí ọkàn wọn mẹ́ẹ̀tì tàbí kí òyìnbó náà sọ ń jọ yẹn, ọkàn wọn, my heart was bleeding. Àwọn ni wọ́n mú gbogbo ẹ̀ náà wá fọ́ gbogbo ẹ̀ lójú náà bá wa débi tá a dé. Àwọn ni amúgbálẹ́gbẹ̀ẹ́, àwọn ni igi lẹ́yìn ọgbà ẹ̀. Olóbùkún bó ṣe ń fọwọ́ gbá ilé tá a kọ́ fún olóbùkún, owó mi wà bẹ́ẹ̀.
Ó lẹ́ kọ́lé fóun ilé ìwé.
Ṣé ẹ gbọ́?
Ó tí mo ti fẹ́ wọlé.
Kò rí rí. Customized building, olóbùṣọ́, customized building. Customized building.
Kì í máa ṣeré customized building.
Customized building.
Tẹlifíṣàn wà ń bẹ̀. Ṣé solar dàbò tán ni?
Ah, ọ̀dọ̀ àwọn kan dẹ̀ nídìí orí yìí.
Ṣé àrè ló pé báyìí? Ṣé àrè ń bo wọn bí wọn? Ṣé àrè?
Máa má nífẹ̀ẹ́.
Ṣé àkàntún rè? Ẹ bá ń gbá àlọ́ wa. Ẹ tún ṣe pabambarì. Ẹ tún ṣe solar fún mi. Solar.
Olóbùkú, ìran ìyálákù ìyá ẹ, bàbá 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 ẹ ò lo solar rí. Olóbùkú rí ẹ. O gbọ́, lẹ́yìn tó ní generator, wọ́n tún ṣe solar sínú ilé fún ẹ. Kí ló wá fẹ́? Kí ló fẹ́? Ìgbé ayé ìrọ̀rùn ló ń gbé, ìgbé ayé ọ̀fẹ́. Customized building, olóbùkú, ẹ̀jẹ̀ bá ń fà àdìẹ mọ̀rúkọ ẹ̀. Customized fẹ́yìn múṣu fètè gbẹ̀wà, customized building. Wọ́n ṣe solar fún ẹ. Ní ìròbóyá àti rẹ́yìn tó máa lo solar rí nínú ìran ẹ̀. Olóbùkú nìyẹn. Òun ló bójú ẹni tó ṣoore fún ẹ, ló bójú ẹ̀ jẹ́ yìí.
Ojú ẹ̀ tí lálẹ́, ojú ò ní tí yẹn gbà sọ.
Wọ́n á fi kitchen yẹn wọ́n.
Kitchen yẹn ló dúró sámúsámú yìí.
Èmi nìkan ká kitchen.
Gbogbo ẹ̀ ló set.
Kitchen ilé ìdáná náà rèé. Àbí àgbà mi.
Customized building.
Automatic màlẹ́ àlọ́ yàrá.
Ẹ tan náà o. Ẹ tan náà o.
Ilé ẹ̀ náà wà kán ti ṣe fídíò yẹn.
Èmi.
Ẹ̀hẹ́n.
Ah, Àgbàlá, ah, ó mà ní jẹ̀bi o.
Ó yá, ó yá, ó yá. First bedroom.
Èmi tí mò ń to àga bẹ́ǹsì pọ̀ tí mò ń sùn lé.
Ṣé ẹ gbọ́, olórí burúkú? Ó yẹ kó lọ yìnbọn fún gbogbo àwọn tó lò nílé, olórí burúkú. Ṣé ẹ gbọ́? Ṣé ẹ gbọ́? Tí bá ń takò ń gbà yẹn pé olórí burúkú ààrẹ àga ló ń tó pọ̀, àga ló sọ pé òun tó pọ̀, báwo ló ṣe wá dẹni tó nílé àkọ́kùn? Ṣe bẹ́ẹ̀ gbọ́ tí mummy ẹ̀ ní ṣe bóun náà nílé? Ṣe bó ṣé mummy Muyideen mọ ibi tí Muyideen gbé? Ṣé wọ́n rí Muyideen? Ṣọ́ lè sọ iye ọdún táwọn ti rí gbẹ̀yìn? Ṣọ́ lè sáwọn ẹbí ẹ̀ lè sọ iye ọdún tán ti rí gbẹ̀yìn? Wọ́n rò bóyá ó ti ya wèrè ni. Wọ́n ò mọ̀ pọ̀n lè rí pé nǹkan gidi lè sọ jáde ní Jerusalem ẹ̀. Wọ́n ò mọ̀. Ìwọ tó o máa ń to àga pọ̀ níbi tó bá ti bá ẹ náà wá sọ wípé o nílé. Hey! Ah, Ọlọ́run ọba ń bọ̀, ẹ á san fún yín gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ yín gbogbo yín. Ẹ dẹ̀ yí pírí, Muyideen nílé, Muyideen ní bedroom, Muyideen nígbà, Muyideen láwo. Abẹ́ ẹ̀gbọ́n ni ó lóun tó àga pọ̀, ó ti sọ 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 láìmọye ìgbà o. Nígbà tí Muyideen dẹ̀ wá do nílé ìlànà, ìwọ tó lóun ní girlfriend, ẹ fẹ́ra fún 2.5 years bí nǹkan kan, kò dẹ̀ mọ bí tó ń sùn, kò dẹ̀ ṣé onílé ni girlfriend yóò wá. Lórí burúkú ni ẹ o, tó fi jẹ́ ṣọ́ ibi tó ti ń ta ṣájà, ó wá ní kọ́ ọmọ má sá lọ. Lórí burúkú, mo lóò sọ bọ̀bọ̀ rí sọ bọ̀bọ̀ tó máa kọ́kọ́ sọ bọ̀bọ̀ láyé ẹ, ọ̀dọ̀ IBK ni, toró ò nílé tó lè fi sọ bọ̀bọ̀ ó ní. Bó dẹ̀ ṣe wá dẹ́ni tó wá nílé lójijì lọ́dọ̀ àwọn tibítibí ní òye wa. Ó yẹ máa gbọ́ o, gbogbo yín náà o. Ṣe gbọ́, òun ò sórí bẹ́ẹ̀dì láyé òun.
Olúwa ṣeun o.
Olórí burúkú.
Gbé ọ̀gá bàbá. Olúwa ṣeun o. Olúwa ṣeun o.
Wọ́n dẹ̀ gba orí dànù mọ́ ẹ lọ́wọ́. Ah.
Ó yá, máa bọ̀ bedroom.
Kì í máa fẹ́rẹ̀.
Hey.
Ó rèé o.
Ah.
Gbogbo ẹ̀ ló tan náà yìí. Wá sínú ilé, wá sínú ilé.
Ilé sálángà aláwo.
Alága.
Ọlọ́run ọmọ ṣe o.
Wọlé kanlẹ̀.
Èmi sálángà aláwo.
Ó yá, ẹ ó yá, já lọ. Ó ti gbé rárá.
Ọlọ́run bá ń gbọ́, ó yẹ kó o lọ mú ìbọn, kó o lọ bá gbogbo àwọn aláfẹ̀yìntì ẹ, kó o ní kó máa fẹ̀yìn wọn tàgbà, kó ló fẹ́ máa yìn wọ́n pòpòpò. Bẹ̀rẹ̀ látòrí Daddy Hamzat. Kó o mú arígíní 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 wọ̀yà mọ́. Wọ́n ti bà tiẹ̀ jẹ́, wọ́n ti gbárí dànù mọ́ ẹ lọ́wọ́. Gbogbo wọn ni wọ́n wà nínú ilé wọn tí wọ́n ń gba AC sára. Gbogbo wọn ni wọ́n wà nínú ilé tó lálàáfíà. Wọ́n wá da gbogbo ayé ẹ papọ̀, wọ́n dà ẹ́ ríboríbo. Wo tí ẹ bá kọ́ ni mo bá wàjọ kórí burúkú sọ̀hún bá kọ̀ tí dọ́dọ̀ ẹ, ò lè ṣe kó o má gbèpè lẹ́nu mi ni. Ọ̀dọ̀ ẹ kọ́ ni mò ń bọ̀. Daddy Ológun Dúdú, ẹ jẹ́ á máa sọ̀rọ̀ tiwa lọ. Ṣé ẹ ti gbọ́ bí tí mo fẹ́ kẹ́ ẹ gbọ́? Bàbá yìí sọ wípé àwọn ni àwọn ní kágbàlá bá wọn fowó yẹn kọ́lé. Ok, Let's go there. Olúwa ẹ ṣeun o. Orí ẹ burú, orí ẹ burú bó ṣe já sínú fídíò mi yẹn. Àbúrò burúkú ni ìyá ẹ̀yìn. Orí ẹ burú. Kí ló mú ẹ já sínú fídíò mi? Ẹyá, Daddy Ológun Dúdú. Ẹyá. Ah, Daddy Ológun Dúdú, ẹ kò dé yẹ ká ẹ ṣe báyìí o. Ọlọ́run, àgbàlagbà nìyí. Ọlọ́run, ẹ̀yin tí gbogbo àgbáyé ń respect, ayé ń respect yín gan-an, àwọn èèyàn ń fún yín ní ọ̀wọ̀. Ọlọ́run, torí kí ni?
The late Adewumi.
Yes.
I'm the one of the son of.
Okay.
I'm the first son. My name is Oluwafemi Adewumi. And that message you did about it. Sorry, who give you those information, please?
Okay.
Daddy Ológun Dúdú ò mọ̀ pọ́mọ ìṣáwọn sí recording.
Yeah.
Ẹni yẹn máa gbọ́, farabalẹ̀. Ṣé o mẹni tó ń sọ̀rọ̀?
Mi mẹ́ni tó ń sọ̀rọ̀.
O mẹni tó ń sọ̀rọ̀?
Yes.
Ok. Ẹnìkan nu yín ló pè mí tó sọ fún mi wípé ọmọ Dayọ̀ lòun, torí Dayọ̀ is a friend. He was a friend nígbà tó wà láyé. Tó sọ fún mi pé ọmọ Dayọ̀ lòun, wípé torí pé nígbà tí mi ò fẹ́ sọ much, nígbà tó o mọ̀ mí, mi ò fẹ́ fún ọ ní much nípa ọ̀rọ̀ tí mo fẹ́ sọ, ṣùgbọ́n màá brief ẹ lè líkù. Lẹ́kọ̀ọ́ tá a jọ wà nígbà tí Dayọ̀ bẹ̀rẹ̀ sí ní crisis.
Ẹ má bínú, ariwo wà ń bẹ̀.
Èmi ni mo mú lọ sábẹ́, èmi ni mo sí rédíò Èkìtì àti tẹ̀lifíṣà, bóyá o gbọ́ pé iṣẹ́ ń bẹ̀rẹ̀.
Bẹ́ẹ̀ sà.
Ilé tó ń gbé ládùn, èmi ni mo rent ẹ̀ fún. Tó bá ti mọ àwọn tó mọ̀ wá, gbèrè lọ́wọ́ àwọn tó bá mọ daddy ẹ̀ dáadáa, wá sọ fún ẹ pé Ológun Dúdú ọ̀rẹ́ ẹ̀ ni. Now, mi ò mọ̀ yín.
Bẹ́ẹ̀ sà.
Torí there was a time tó jẹ́ pé ó ní incident kan tó ṣubú ńgbà kan tó sì máa ń mọtí ní Èkó. Mo pe bóyá àwọn ni mo pè, bóyá kan náà ọmọ wọn ni wọ́n láwọn ò lè lọ sí Òṣòdì lọ́jọ́ yẹn á láti make arrangement gbogbo bó ṣe lọ, ṣùgbọ́n mi ìfẹ́ fẹ́ details.
Ẹ má bínú sà.
Máa gbọ́, ẹnìkan wá pè mí. Mo mọ̀ pé àwọn boys ẹ̀wẹ́ tó mẹ́ta ọ̀ mẹ́rin, but mi ì mọ̀ anybody yín. Ó kàn máa ń sọ létí mi nípa àwọn ọmọ òun wà ní Ìbàdàn kankan bẹ́ẹ̀. Ẹnì yẹn wá pè mí pé òun ọmọ Dayọ̀, mi ò tiẹ̀ wá mọ orúkọ ẹ̀ tó dárúkọ ẹ̀ ńjọ́ yẹn. Ó wá lóun ọmọ bàbá Ṣèbèbè, wípé ọ̀rọ̀ bàbá àwọn wípé dẹ̀ die down bẹ́ẹ̀ yẹn, pé ẹnìkan ló wá ní kò ń pè mí wípé Ológun Dúdú lè bá wọn dá sí i.
Ǹjẹ́ ẹ gbọ́ wọn mọ orúkọ ẹ̀?
Mo wá ní kí ló ṣẹlẹ̀, pé nígbà tí bàbá àwọn ti kú, pé nǹkan kan ṣàṣọ sórí yẹn. Mo wá ní pé nítorí sọ́dẹ̀ bí kì í sense o, wípé kò sí nǹkan tó ní pé ibi tí pẹ̀lú bí ìrìn àjò bàbá yín ṣe rí, kò sí nǹkan tó ní pé kọ́ má tiẹ̀ compensate yín. I don't have anything to take from you. Tó ti yé yín, ajàgbára lè ní àwọn èèyàn tó bá jẹ́ pé wọ́n fẹ́ yàn jẹ lè ní dá sí, tó bá jẹ́ pé.
Ẹ jọ̀ọ́, ibo wá ní Àgbàlá ti yàn wọ́n jẹ? Tán bá ní kán gbowó padà, àwọn ọmọ ìṣe wọn ò lè sanwó Àgbàlá tán padà. Ṣówó wàhálà ni, àbówó hospital bills, àbówó oúnjẹ? Ṣé ẹ rò bóyá gbogbo àwọn tó bá pè lórí ẹ̀rọ ayélujára, ṣé gbogbo wọn náà ni wọ́n tó bá promise, ṣé gbogbo wọn ni wọ́n fi promise wọn ni? Èyí tó pọ̀ jù, Àgbàlá ló máa gbé yìí, because ọrùn ẹ̀ ni wọ́n wà. Òun ló máa mọ nǹkan tó bọ́ lára òun nígbà tí bàbá yẹn wà láyé. Ẹ̀ka lẹ́mọ̀ mi Àríkẹ́. Kí ni wọ́n kọ́ wọ́n fẹ́ compensate wọn fún? Kí ni wọ́n fẹ́ gbà lọ́wọ́ ẹ̀? Ṣẹ́yìn tẹ́ ẹ̀ rí bàbá yín, ẹ̀yin tẹ́ ẹ̀ wá lẹ wá ní gbogbo ilé ìmúlẹ̀ ní daddy.
Mo mọ nọ́mbà ẹ̀ àbí Dayọ̀ tí mo wá lè yín rí tí mo lè ní access sí yín, màá pè
Nǹkan tó wà ní ilẹ̀ ṣe, kò sẹ́ni tó pè yín.
Mo understand.
I couldn't get to anybody nínú yín, ṣùgbọ́n gbàtẹ́ni yẹn pè mí tó sọ ọ̀rọ̀ yẹn, kò ṣẹ̀ṣẹ̀ ń bẹ̀.
Sorry sir, ẹ má bínú pé mo fẹ́ kọ́ tọ̀rọ̀ mọ́ yín lẹ́nu sir. Ṣe rí, number one, mi sọ nǹkan tẹ́ ṣe bóyá ó wrong àbí kò wrong.
Èmi believe pé yẹ kí àwọn ọmọ wà well access ni.
Ẹ̀yẹ kálẹ̀ Mr. Taiwo.
Bọ̀ nísìnyí tẹ́tọ́ pé ẹ̀ mọ orúkọ ẹni yẹn, ṣé rí bẹ́ẹ̀ mi ṣe wà ń sìn, èmi Olúwafẹ́mi lèmi.
Sáré sọ point kan jọ, ẹ jẹ́ kí sáré sọ point kan. Nígbà tí ẹnìyẹn bá mi sọ, bó ṣe ń bá mi sọ̀rọ̀ nísìn.
Bẹ́ẹ̀ sà.
Do you understand? Nígbà tó ti sọ pé ọmọ Dayọ̀ ni ẹ́, mo ti mọ̀ pé ọmọ Dayọ̀ ni ẹ́.
Ṣé kí n fún yín ní pé ká sọ̀rọ̀ wọn àtàkì rí picture mi?
Mo máa sọ̀rọ̀, mo fẹ́ fọ̀rọ̀ sí ẹ lẹ́nu ni. Nígbà tó pè mí sìn, now kí wá ní pé mo fẹ́ ra àwọn yòókù ẹ, believing that you are talking on behalf of the family.
All right, sir.
So you understand? So but máa sọ̀rọ̀ ẹ lọ.
So nǹkan tí mo fẹ́ try láti jẹ́ kí n understand ni pé ṣe rí mi ní pé ṣe máa ṣe ẹ fẹ́ ṣe bọ, ṣe rí Àgbàlá Gabriel, wọ́n jẹ́ èèyàn kan tó jẹ́ pé oore náà ṣe bàbá mi lè jẹ́ kó dàbí pé míyàn tó fẹ́ kojú olóore gúngi máa yẹn. He did a lot. Àwọn nǹkan tí wọ́n ṣe gan tí mi expect inú mi.
Ẹ jọ̀ọ́, nígbà tí ara bàbá yìí ò yá, níbo ni Daddy Ológundúdú wà? Nígbà tó ń dáwó, kí ló dé tán ṣe ní òkè o, gbogbo ọmọ Nàìjà, èmi Ológun Dúdú mo tún ti dóde o, ẹ wá gbọ́ làgbárí ọ̀rọ̀ ẹ. Kí lorúkọ wọn ná? Àjànàkú Aléwì àbí kí lorúkọ wọn? Mi mọ orúkọ wọn. Kúnlé àbí kí náà jẹ́? Ah, mo gbọ́ wípé Àgbàlá Gabriel ti gbé ẹ̀sùn èbèbè. Ah, lérò ọkàn tèmi, gbogbo ọmọ àgbáyé, ẹ má dá wọn náírà fún wọn, èmi gangan lọ̀rẹ́ ẹ̀. Àjànàkú ẹ ṣàgbànàkú làwọn jẹ́ ni àbí mi mo Ológun Dúdú, mo ṣetán láti gbé gbogbo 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 ohun tí Suebebe máa lò lọ́sípítù, gbogbo ilé tí Suebebe fẹ́ kọ́ àtọkọ̀, mo ṣetán láti rà á fún Suebebe gangan. Èmi Ológun Dúdú ni mò ń sọ̀rọ̀. Kí ló dé tí daddy ò ṣe gbogbo yẹn? Níbo ni daddy wà nígbà tí gbogbo ọmọ Nàìjíríà dáwó, oní ₦1, oní ₦2, oní 5,000, oní 10,000, oní 20, oní 100? Níbo ni daddy wà? Ẹ dẹ̀ lọ́rẹ̀ẹ́ yín tímọ́tímọ́tímọ́tímọ́ ni. Ẹ wá lẹ́ẹ̀rí gbogbo ohun tó ṣẹlẹ̀, ẹ rí gbogbo ẹ̀ daddy, ṣùgbọ́n ẹ lè associate ara yín mọ́ mọ́ nígbà yẹn. Ẹ rí wípé ó ti worst, ẹ lè fara yín wọ̀n mọ́, ẹ lè jẹ́ káwọn èèyàn mọ̀ yín mọ́ wọn pé ẹ ti jọ ṣọ̀rẹ́ rí, ẹ ti jọ jẹ rí. Lẹ ṣe ṣe kíni, lẹ ṣe ọ̀rá gbórí yín kúrò ńbẹ̀. Ah, kíní yìí ti worst, ah, mi lè jẹ́ káwọn èèyàn mọ̀. Tó bá jẹ́ pé lóòótọ́ lóòótọ́ lẹ fẹ́ ṣe ọ̀rẹ́ yín délẹ̀ pé ah, ẹni yìí sẹ́, mo máa dúró tì ẹ́ ní títí títí, ó yẹ kẹ́ ẹ ṣe record jáde, ó yẹ kẹ́ ẹ ṣe record jáde, kẹ́ ẹ dẹ̀ kàn sí wọn. Kò sí tẹ́ ẹ bá ṣe jáde, àwọn ayé á bá yín gbé káàkiri pé Àgbàlá ẹ nídàá ti ràn wọ́n lọ́wọ́ o, Daddy Ológun Dúdú ti ṣe record páwọn làwọn máa gbé gbogbo ẹ̀. Gbogbo ẹ̀yin ọmọ bàbá Suebebe, ẹ fọkàn balẹ̀, èmi Ológun Dúdú ti dé. Àjànàkú Ẹlẹ́wì àbí. Ó yẹ kẹ́ ẹ gbé gbogbo ẹ̀ ni, kẹ́ ẹ ṣe wájú, kẹ́ ẹ ṣẹ̀yìn. Nígbà tí Suebebe tún kú tán, àtúrí yín ń bẹ̀ wò. Daddy, ẹ lọ síbẹ̀ o, kẹ́ ẹ lọ, ọ̀rẹ́ mi ni jẹ́.